Ojaja is our father. There is no dispute, no controversy about that. And we want our own Baba, Ojaja, having thanked him for using his wisdom as an elderly person, not minding of his age, but where he is is a great position and he's using it very well. I want to thank him for being patient for our own king here, for being subtle, not to be annoyed at him. We want to let the world know that we recognize Ojaja as number one king in Osun, in Nigeria. There's no dispute about it. Even all other kings in the southwest and Nigeria accept Ojaja Oba Ogunwusi as their number one and president of all the kings in Nigeria. Then how can
Bá ń lọ sí ipò ọba, ó mọ̀ pé ipò àṣà àti ìṣe ni. Ó mọ̀ tó bá ti mọ̀ wípé ní tí wọ́n ń ṣe ń bẹ̀, ọba ti ní àgbékalẹ̀ tiẹ̀. Tó bá ti mọ̀ pé tí wọ́n ń ṣe ń bẹ̀, ò lè ṣe, kí ló wá lọ bẹ̀?
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Èyí tí àwọn bàbá ní ká sọ kó sì hàn lójú amóhùnmáwòrán ni pé àwọn ọ̀rọ̀ pọ̀ tí a sọ jáde, ṣùgbọ́n wọ́n ní ká sì kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ìtàn bí a ṣe wá láti Ifẹ̀ wá sí Ìwó, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin bàbá mi? Wọ́n ní tó bá tún yá, wọ́n ní gbogbo ìgbóhùnsáfẹ́fẹ́, wọ́n ó tún máa gbóhùn wa lórí gbogbo ohun tí ó ti ṣẹlẹ̀ àti ohun tí tó ń lọ. Bàbá mi High Prince Lékan Lámúyẹ, wọ́n ó bá wa sọ gbogbo ohun tá a sọ yìí fún àǹfààní gbogbo ẹni tí wọ́n bá ń wò wá tí wọn ò gbọ́ Yorùbá tí à ń sọ jáde lẹ́nu, tó jẹ́ pé òyìnbó ni àwọn, wọn ó lè gbọ́ tí a sọ yé. Ẹ bá fún bàbá látẹ̀wọ́. Bàbá mi tí ẹ̀ ń wò yìí, àwọn ni High Prince Dr. Lékan Emmanuel Ọlámúyẹ Ali. Ẹ bá fún bàbá látẹ̀wọ́ kó yẹ dáadáa.
I want to start by thanking our papas, that is our Magajis, who are fully present here today. That makes all the Omobas or princes to be very happy to welcome our guests, that is the journalists who have come to cover this program. And we are appreciative of the president of IBOT, who was here before the start of this program. And that is no other person but our own Professor Lai Olurode, the present president of Iwo Board of Trustees. We appreciate him. And the member that followed him, that is Mama, I've forgotten her name, Oyilende, Alaja Oyilende. Having said that, the first person that spoke was my brother, High Prince Sarafa Adedoja Osanwu. And we are all witness to the fact that he's an eloquent, eloquent speaker who diagnosed without any omission how we migrated from Ile-Ife down to the present Iwo. And he was able to tell us that we are direct son, that is our grand grand great grandfather, that is Telu, was a direct son of the 18th Oba of Ile-Ife. And that is our mama, Lu Ogbagida. He always established that Lu Ogbagida happened to be the wife of a chief in Ile-Ife. And that is our papa, Obaloran. From there, he told us how our father, that is Telu, left Ile-Ife, that after there was that reason why he had to leave. There was that story that says, or history that says that he was always crying, and the only thing they could do to make him not to cry again was when they put crown on his head. Then after some time, they now believe that this person is a king to be. And like he told us, they now think that if he's a king to be, do you want to have another son from a chief to be a king? They have to tell him to leave Ile-Ife for a place that he wishes. But in our custom, they will ask Ifa what to do. So they ask Ifa, what is the Ifa, what is the way forward? And it was revealed through the divination of Ifa Ereko that wherever he finds a talking bird, the bird has speak like human. That's why he should establish the town. And like he said, the first place of call was Ogungbedigbaro, where they settled near a river there. We have been there during the ceremony of the 100-year remembrance of our grandfather, Oba Mohammed Ayinla Lamuye. All the princes were there at that time, and we knew that place. Often felt that they should leave that place because they have not gotten to where Ifa Oracle told them that they are to settle. So they left for Erunmu near Ibadan. When they got there, they got settled. Forgetting the point that they should not settle until they get to a place where there are talking birds. But fortunately, when the what do you call dry season came, they couldn't get water. They were searching for water here and there, so they have to leave. Having left that, they came down to Adeke here, where Jikamu, who was the king then, died. And they called the place till today Adeke, where Baba Dake, where Baba died, could not breathe again. So that's why that place is still where we is very much near here. That's why they call it Adeke. Having said to that, Adeke, they now remember the directive of the Ifa Oracle that is not live or settle at where there's no board, the talking board to the left. They sent some people to go and search for where they could get that, and they got it at the market there, Oloya area. And having gotten the safety, that's where they should settle. They called that place Oloya compound because they were able to quickly make shelf or building for the Oluwo then, where he was reigning. And that's because they were able to make a quick house or hut for the Oluwo then, they call it Oloya compound. Oloya means something that is done fastly. Yeah. So we thank God that today we are where God has destined us to be, and nothing can shift our base for us. And I want to say that he made some other points concerning Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ọ̀jájá is our father. There is no dispute, no controversy about that. And we want our own Baba Ọ̀jájá, having thanked him for using his wisdom as an elderly person, not minding of his age, but where he is, is a great position, and he's using it very well. I want to thank him for being patient for our own king here, for being subtle, not to be annoyed at him. We want to let the world know that we recognize Ojaja as number one king in Osun, in Nigeria. There's no dispute about it. Even all other kings in the southwest and Nigeria accept Ojaja Oba Ogunwusi as their number one and president of all the kings in Nigeria. Then how can Can anybody now be disputing that position with him? It's not going to be Iwo. We are for him, he's for us, and he should not be annoyed about what is happening. So we want to thank him for being patient with us. All princes and Mogajis in Iwo are very much appreciative of his patience and maturity. Thank you. God bless you.
Ẹ bá ń ṣe kábíyèsí fún ọ̀rá mi. Nígbà tí kò sí ọba níbí, gbogbo àwọn bàbá tí wọ́n bá jẹ́ high prince, a lè lo kábíyèsí fún wọn. Bàbá, Ọlọ́run jẹ́ láti pẹ́ o. Ohun bàbá mi tí ẹ̀ ń gbọ́ látòní ní èdè fìtìfìtì, àwọn náà ni bàbá mi High Prince Dr. Emmanuel Ọlálékan Lámúyẹ, tí gbogbo ilé mọ̀ sí Kàsálí. Bàbá, Ọlọ́run jẹ́ láti pẹ́ o. Ní báyìí, ètò náà ń lọ sí, ok, ètò náà ń lọ sí ìfìtì báyìí. Tí a bá ní gbogbo wa ní ká máa jáde lọ́kọ̀ọ̀kan, ilẹ̀ ó ṣú, ilẹ̀ ó tún mọ́. Ṣùgbọ́n èyí tí àwọn bàbá ní ká sọ kó sì hàn lójú amóhùnmáwòrán ni pé àwọn ọ̀rọ̀ pọ̀ tí a sọ jáde, ṣùgbọ́n wọ́n ní ká sì kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ìtàn bí a ṣe wá láti Ifẹ̀ wá sí Ìwó, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin bàbá mi? Wọ́n ní tó bá tún yá, wọ́n ní gbogbo ìgbóhùnsáfẹ́fẹ́ wọ́n tún máa gbóhùn wa lórí gbogbo ohun tí ó ti ṣẹlẹ̀ àti ohun tí tó ń lọ. Ní báyìí, alága ọ̀dọ́ fún ọlọ́mọba nílẹ̀ Ìwó àtàgbègbè ẹ̀, tí ọ̀tẹ̀ tí ọ̀wọ́ tí ò sì rújú, wọ́n wàá kí wa, wọ́n ó sì dúpẹ́ lọ́wọ́ ọgbọ́n mọ́gàjì, torí kankan làwọn náà. Wọ́n pe àwa ọ̀dọ́, a dá wọn lóhùn. Àwọn mọ́gàjì náà tún wá dá wọn lóhùn, tí wọ́n sì mọ̀ pé àwọn ò tó mọ́gàjì pè. Wọ́n ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin mọ́gàjì, wọ́n ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́, wọ́n ó sì ṣe àdúrà fún gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àdúrà tí wọ́n bá ti fún wa, Ọlọ́run jẹ́ kó mú gbogbo wa o. Àwọn náà ni ọmọọba Prince Akeem Arolu tá a dé ṣe. Ẹ bá fún wọn ní àtẹ́wọ́ ni. Bàbá tí wọ́n ló kù ń bẹ̀ tí bàbá wa Adéwálé Àkànbí fi gun orí oyè. Bàbá.
Ìtẹ̀síwájú wo lágbà?
Ọmọọba.
Ìtẹ̀síwájú wo lágbà?
Ọmọọba.
Ìtẹ̀síwájú wo lágbà?
Mo kí gbogbo àwọn ọmọ ọba ilẹ̀ Ìwó, àkú ìpàdé, àkú ìjókòó látàárọ̀. Ọlọ́run lójú òní yóò pẹ̀lú wa.
Àmín.
Ọlọ́run jẹ́ ká jẹjà, ọjọ́ òní jẹ wá. Mo kí wa, àkú ìyànjú, àkú àtòlú. Ọlọ́run jẹ́ ká láṣepẹ́. Ìpàdé tá à ń ṣe, ìjókòó wa, àwọn òdìtẹ̀ abánidìtẹ̀ ni, kò sí ọ̀tẹ̀ nínú ìpàdé wa. Bó tiẹ̀ jẹ́ pé awuyewuye ń lọ pé ìpàdé ọ̀tẹ̀ ni, ìpàdé ọ̀tẹ̀, àwọn òdì àṣepàdé ọ̀tẹ̀. À ń fẹ́ kílùwọ̀ ga, kílùwọ̀ dáa ni. Bí ó ṣe dáa là ń sọ. Ẹ̀yin náà wà tó jókòó bí baálé ní gbogbo wa, àwọn mágàjì mágàjì, bàbá bàbá, wọ́n fààyè lẹ̀ láti ṣèpàdé kílù ọmọ dáa o. Ilẹ̀ wo ò ní bàjẹ́ o, kò ní dàrú. Mo kí gbogbo àwọn ẹlẹgbẹ́ mi, àkó àtòlú, ọlọ́yẹ̀kẹ́ láṣepẹ́ o, ọlọ́dún òtí yìí. Mo kí ọ̀gá mi Ọ̀ṣunwó, mo kí gan, ẹ̀kúṣẹ́, ọlọ́yẹ̀kẹ́ láṣepẹ́, mo kí gan ni. Mo kí gbogbo àwọn àgbà, mo kí ẹ láṣepẹ́ o, mo kí gan. Mo kí gọ́vùnà wa lọ́sùn State, mo kí wọn kúṣẹ́ lóògùn. Ọ̀ṣun ò ní dàrú, Ọlọ́run bá wọn tó lóògùn Ọlọ́run. A rí gbogbo tí wọ́n ṣe lọ́tùn lósì, Ọlọ́run nífa rẹ̀ mú wọn, ọlọ́ba ní dúró tì wọ́n, wọ́n kó àtò ọlọ́ba wọn sí lóògùn Ọlọ́run o. Gbogbo tí ń dàrú lọ́sùn, Ọlọ́run tó ilẹ̀ wo ló dàrú. Gbogbo tí ń ṣẹlẹ̀ wò náà, ó jẹ́ nǹkan ńlá, ọlọ́ba ní sí lóògùn Ọlọ́run. À ń bẹ Ọlọ́run bí tí ń dàrú kọ́ bá ní tó, torí ilẹ̀ wo abẹ gọ́fúnà ilẹ̀ wo náà wọ́n bá ní dá sí o. Àwọn ìwọ̀n kan bẹ tí wọ́n bá ní dá sí, ṣùgbọ́n gbà tá àti ìsọ fún wa, wọn ò tí ì mọ̀, ṣùgbọ́n àjẹ́ wọn mọ̀ kọ́lùkọ́ ṣàánú fún wa. Àwa kí bàbá wa Ọ̀nàrìṣà, a fi wọn kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá, àkí wọn kú iṣẹ́. Adé ò ní gbóná mọ́ wọn o, gbogbo tí wọ́n ń darí kò ní dàrú o. Àwa kí gbogbo ọba agbègbè ilẹ̀ Ìwó pátá, àkí wọn kú iṣẹ́ o. Ilẹ̀ Ìwó ò ní dá ọ̀tá gbé rẹ o. Àkí bàbá kábíyèsí náà, Kábíyèsí Abdulrasheed Adéwálé Àkànbí, a kí wọn. Kábíyèsí, wọn kú iṣẹ́ ìlú, a kí wọn gan ni. Àwọn òdì tí wọ́n bá o kó lè dá là ń sọ o, à ń gbé kó lè dá, kó sì dá, olóṣèlú kó dá lógo Ọlọ́run. Gbogbo ń tà ń bá wọn sọ, ọlọ́jọ̀ wọn gbọ́, ọlọ́jọ̀ wọn gbà, kó lè dá ní o. Àwọn òdì tẹ o. Mo kí gbogbo ọmọ ọba ilẹ̀ wo aláṣepẹ́ o, owó ní bàjẹ́ o, Ọlọ́run àlọ́wọ́. A kí gbogbo àṣà kí ìlú, a kí àwọn CAN, a kí àwọn ìjọ mùsùlùmí, a kí àwọn AWAC, a kí IBOT, gbogbo pátá kí wọ́n kú iṣẹ́ ìlú o, aláṣepẹ́, owó ní bàjẹ́ o. Ẹ̀yin olóyìn náà tẹ́ wọ akínyìn o, ilé tẹ́ fílẹ̀ ẹ bàlá tààfíà o, Ọlọ́run àlọ́. Àwọn ọlọ́kadà, onímọ́tò, gbogbo wọn, gbogbo iṣẹ́ ọwọ́ ńlẹ̀, ìyá lọ́jà, bàbá lọ́jà, gbogbo ńlẹ̀ wo akínyìn, ẹ̀kọ́ àtòlú o, ẹ láṣepẹ́ o, ìwọ ò ní bàjẹ́, kò ní dàrú o, àṣewò. Gbogbo ẹ mágàjì, mo kí yẹn ṣe o. Ẹ bàbá wa, mo kí yẹn ṣe o. Gbogbo lọ́ba lẹ̀ wo, mo kí yẹn ṣe o. Ọlọ́run lè ṣe láṣẹ mọ́lógún Ọlọ́run, àdúrà wọ́n gbà, mo kí yẹn ṣe o.
Ẹ bá ní fún alága wa ní àtẹ́wọ́.
A dá ọpẹ́ fún Ọlọ́run, ẹ jẹ́ á dọ́pẹ́ wa ládé. Ní ìdí ọpẹ́ wa ni pé a mú ọjọ́ òní fún ètò ààtò ìlú Ìwó. Ọlọ́run sì mú ọjọ́ náà, ó mú bá wa. Àríkú ọ̀dọ́, àrítàgbà, àrítọmọdé, àrítàráàlú. Ọlọ́run dákun jọ̀ọ́, má bá ní ṣe o, wọ́n jẹ́ lúwọ̀ dàrú o. A ṣe àdúrà fún gbogbo àwọn bàbá mọ́gàjì mọ́gàjì wa nílẹ̀ Ìwó. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ní àtúbọ̀tán rẹ̀ o. Ọ̀rọ̀ yóò ní dojúrú o. Ẹ jẹun gbogbo wa lápapọ̀ o. Wọ́n á fi bàbá mọ́gàjì mọ́gàjì, mo fi kí ayé bàbá wa alága àgbà fún gbogbo ọlọ́mọba ńlẹ̀ Ìwó. Ọlọ́run jẹ́ kátúbọ̀tán tí náà dá o. Kò lẹ́yìn ọlọ́jọ́ járọ̀ o. Àwọn á fi bàbá alága kí gbogbo ìjọ ọlọ́mọba pátá nílẹ̀ Ìwó. Ìjọmọdé ni, ìjàgbá ni, ìjọkùnrin ni, ìjọbìnrin ni, ọlọ́jọ́ gbogbo wa náà lásìkò ẹ̀ o. Ìlú wo ní dàrú mọ́ wa lórí o. Ìlú wo ní dàrú mọ́ wa lórí o. Àṣàdúrà fún bàbá wa Ọọ̀ni Ifẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti ń ṣe látàárọ̀. Ọlọ́jọ́ gbàdúrà ẹ ti ń ṣe lọ o. Bàbá wo Olúwo lẹ̀ Ìwó náà, Ọlọ́run dákun bá wa fún wọn ní sùúrù ṣe o. Má jẹ́ kí ìlú wọ̀ dàrú o. Gbogbo àwọn ọba lọ́ba lọ́ba lábẹ́ wọn, baálẹ̀ baálẹ̀, akí wọn, wọ́n kú àfaradà, wọ́n kú àfiaradà. Ọlọ́run á ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò ní dá wa náà láàmú o. Àwọn tá a jọ wọn lábẹ́ wọn náà, Ọlọ́run jẹ́ wọ́n ti adarí o. La haula wala quwwata. Sọ́ọ̀lù ọlọ́run bíi nìkan ni ṣéwù.
Ẹni tí bá ń lọ sí ipò ọba, ó mọ̀ pé ipò àṣà àti ìṣe ni. Ó mọ̀, tó bá ti mọ̀ wípé ihun tí wọ́n ń ṣe ń bẹ̀, ọba ti ní àgbékalẹ̀ tiẹ̀. Tó bá ti mọ̀ pé tí wọ́n ń ṣe ń bẹ̀, ò lè ṣe, kí ló wá lọ bẹ̀? Lápèjúwe, a kí àwọn bàbá wọn ọba ilẹ̀ Yorùbá, a kí wọn púpọ̀ pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n gbà wá bá a ti rí lásìkò yìí, torí wípé tá a bá bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lura wa, tá a bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀, à á bẹ̀rẹ̀ sí ní ba ipò yẹn jẹ́. Ìbẹnu àtẹ́lura wa yóò sọ ipò yẹn di yẹpẹrẹ, ní ipò tó jẹ́ wípé aláṣẹ èkejì òrìṣà ni wọ́n ń pè tẹ́lẹ̀. Gbogbo ẹni yòówù tó bá wà ní ipò ọba, ó lè jẹ́ mùsùlùmí, má ṣàátá ẹ̀sìn míì, nítorí wípé nínú owó ẹlẹ́sìn míì, ẹlẹ́sìn míì tá à ń sọ yìí, ó ń sanwó orí, wọ́n sì fi ń san owó oṣù rẹ̀. Ẹni tó bá pera rẹ̀ ní mùsùlùmí lónìí, tí ó bá fi túnú ilé rẹ̀ wò, bóyá ẹ̀gbọ́n bàbá rẹ̀ àbí àbúrò bàbá rẹ̀ àbí ìkan nínú àwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n bàbá rẹ̀, yóò bá Kírísítẹ́nì ńbẹ̀, yóò bá oníṣẹ̀ṣe ńbẹ̀. Kò sílẹ̀ kan níwò lónìí tí ó sọ wípé mùsùlùmí pọ́nbélé lòun, tí ò ní sí Kírísítẹ́nì àbí oníṣẹ̀ṣe níbẹ̀. Kò sí níwò. Mùsùlùmí gbọ́dọ̀ dúró láàyè mùsùlùmí pé kò sọba kan àfọlọ́hun, òun sì là máa jọ́sìn fún. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bọ́ ọba ti dé ipò ọba, máa ṣẹ̀sìn tiẹ̀ láì farakọlù àwọn yòókù tí wọ́n ń bẹ nílùú, torí gbogbo wọn náà lọ́jọba lé ní orí.
Ẹ kú dédé àsìkò yìí, bàbá wa.
Ọjà rẹ.
Ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tí wọ́n ń wò yín jákèjádò gbogbo àgbáńlá ayé ẹ àti ipò yín níbi ètò tá à ń ṣe lénìí.
Orúkọ mi ni ọmọọba àgbà Sharafdeen Adédọjà Ọ̀ṣunwó. Mo jẹ́ spíkà fún ọlọ́mọọba ilẹ̀ Ìwó, agbẹnusọ fún ọlọ́mọọba ilẹ̀ Ìwó.
Ẹ ṣé gan, bàbá wa. Báwo ni inú yín ṣe dùn láti wà níbi ètò tí ẹ̀ ń ṣe lénìí?
Ọjọ́ èní jẹ́ ọjọ́ kan pàtàkì nínú ayé, tó jẹ́ pé téèyàn bá ń pera rẹ̀ lọ́mọ ọba nílẹ̀ Ìwó, kò yẹ kó mọ̀ sí ní irú ààyè tá a wà lónìí yìí, torí Ọjọ́ kan pàtàkì ni tá a fi ń rántí ìpìlẹ̀ wa. Inú mi dùn gan.
Ẹ ṣé gan, bàbá wa. A wá rí i pé awuyewuye ó ń lọ lọ́tùn lósì, tó jẹ́ pé tá a bá máa bọ́ sórí ìkànnì, Ìwó ni o, tá a bá bọ́ sórí ìkànnì, Ìwó ni o. Àdọ̀rọ̀pẹ́ yìí náà rí gbogbo tó ń lọ. Kí lẹ rò kó fà á?
Kò sí nǹkan méjì tó fà á tí àwọn bàbá wa ń sọ wípé ọkùnrin wọnú èsán, ọkùnrin wọnú èsán, tójú ò bá ti èsún, ó yẹ kó dúró ti ọkùnrin tó ń wọnú èsún ní gbogbo ìgbà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, oríire ò kàn wá re. Ìwà la fi ń rọ́mọ àdúgbò fẹ́. Ṣé ẹ rí ìwà àti orí, ó yàtọ̀ díẹ̀ síra wọn. Orí a máa gbéni dépò ọlá, ṣùgbọ́n ìwà là á fi lopò ọlà. Tá a bá wá lórí, torí bá gbé wa dépò ọlá, ó yẹ ká tún bẹ Elédùmarè kó fún wa níwà tá a fi lopò tí fi rọni lọ́rùn. A bẹ̀ Ọlọ́run. Ṣé wá rí tí èèyàn bá lórí tí ò níwà, bó ṣe máa ń rí nìyẹn. Gbogbo ẹni yòówù tí ó bá máa dé ipò ọlá, tó bá bẹ lọ́run orí tán, kó bẹ lọ́run ìwà mọ́. Àwa ń bẹ Ọlọ́run lórí ilẹ̀ Ìwó, àtorí àtiwà téèyàn fi ṣáájú, kọ́lọ́run ó fún adarí wa nílẹ̀ Ìwó.
Ẹ ṣé gan, bàbá wa. Ǹjẹ́ ẹ lè sọ ní ṣókí bí ìlú Ìwó ṣe rí lánàá àti bó ṣe rí lénìí?
Bẹ́ẹ̀ ni, torí àwa wà ń bẹ̀ lánàá, a sì wà ń bẹ̀ lónìí. Ìwó lókìkí púpọ̀ lánàá, ṣùgbọ́n òkìkí Ìwó lónìí ju tàná lọ. Ṣùgbọ́n bá méjì lòkìkí yẹn o. Ṣe rí àwọn bàbá wa máa sọ ìtàn òkòlò, tá a sì ní òkòlò, ẹnìkankan ò mọ̀kòlò lọ́yọ̀ọ́. Ṣùgbọ́n lónìí, òkòlò di tí wọ́n ń sọ̀tàn rẹ̀ nílẹ̀ Yorùbá. Kí ló sì jẹ́ kí wọ́n máa sọ̀tàn òkòlò? Òun ni wípé òkòlò kiná bọlé Aláàfin. Òkìkí tàná, òkìkí tó dáa, tó dùn fi yangàn ni. Òkìkí tòní, òkìkí òkòlò ní. Àbí Ọlọ́run. Ẹ rí i pé mo sọ wípé òkìkí tàná pọ̀, ṣùgbọ́n tòní pọ̀ ju ti tàná lọ. Ìwó dáa, Ìwó dáa, Ìwó dáa ní tàná. Lónìí, òkìkí yẹn pọ̀ sí i, ṣùgbọ́n nídàkejì ni. Àbí Ọlọ́run kó jọ̀ọ́, kó ṣàánú wa, kó jẹ́ kí òkìkí yẹn ó padà bó ṣe gòkè yìí, kó wá rí bíi tàná.
Ẹ ṣé gan, bàbá wa. Gẹ́gẹ́ bí ìtàn tí ẹ ṣàlàyé fún wa, gẹ́gẹ́ bí ibi tí ẹ ti wá tẹ́ fi dé rọ̀ àyè tí ẹ wà ẹ tó fi wá ń jẹ́ Ìwó lénìí. A rí i pé Ifá ni wọ́n sọ pé wọ́n tọ̀ tó fi júwe ibi tí wọ́n ń lọ fún wọn. Àmọ́ lénìí, nínú ohun tí à ń gbọ́ ní ẹnu ọba tí wọ́n sọ pé kí wọ́n kó òòṣà kúrò nílùú, pé ká má ṣe kinní kan mọ́. Ṣé ẹ̀sìn mùsùlùmí nìkan ló wà nínú Ìwó ni? A fẹ́ kẹ́ ẹ bá a ṣàlàyé fáwọn aráàlú.
Èmi mùsùlùmí ni mí, tí mo sì gba Ọlọ́run ọba gbọ́ ní tòótọ́. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló wà níwò tí ò dàrú. Tí èèyàn bá sì wà ní ipò olórí, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta náà ni yóò máa bu ọlá tiẹ̀ fún, kò sọ̀yàn di kèfèrí. Èmi ni màá mọ èyí tí mò ń ṣe, tí ì sì ní bá wọn ṣe tiwọn, ì sì ní ṣátà tiwọn. Gbogbo ẹni yòówù tó bá wà ní ipò ọba, ó lè jẹ́ mùsùlùmí, má ṣàtà ẹ̀sìn míì, nítorí wípé nínú owó ẹlẹ́sìn míì, ẹlẹ́sìn míì tá à ń sọ yìí, ó ń sanwó orí, wọ́n sì fi ń san owó oṣù rẹ̀. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ń san, àwọn Kìrìsìtẹ́nì ń sanwó orí, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń sanwó orí, mùsùlùmí ń sanwó orí. Ẹnikẹ́ni tó bá ti wà nípò ọba, nínú owó àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n dàpọ̀ tí wọ́n fi máa sanwó oṣù rẹ̀. Nígbà tí ò bá lè kọ owó oṣù rẹ̀ lẹ̀ wípé torí wípé ẹlẹ́sìn yìí míì ń san nínú yẹn, kò yẹ kó lè kọ̀ wọ́n sílẹ̀. Ó lè má bá wọn ṣe, ó lè má ṣe kinní wọn, ṣùgbọ́n kò bùkátà sí kó fẹnu ṣáta wọn, kó fi wọ́n lẹ̀. Ní àfikún, ẹni tí bá ń lọ sí ipò ọba, ó mọ̀ pé ipò àṣà àti ìṣe ni.
Ó mọ̀, tó bá ti mọ̀ wípé ní tí wọ́n ń ṣe ń bẹ̀, ọba ti ní àgbékalẹ̀ tiẹ̀. Tó bá ti mọ̀ pé tí wọ́n ń ṣe ń bẹ̀ ò lè ṣe, kí ló wá lọ bẹ̀? Nítorí ìdí èyí, mùsùlùmí gbọ́dọ̀ dúró láàyè mùsùlùmí pé kò sọba kan àfọlọ́hun, òun sì là máa jọ́sìn fún. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bọ́ ọba ti dé ipò ọba, máa ṣẹ̀sìn tiẹ̀ láì farakọlù àwọn yòókù tí wọ́n ń bẹ nílùú, torí gbogbo wọn náà ló jọba lé ní orí.
Ẹ ṣé gan, bàbá wa. Ẹ bá wa fi àsìkò sọ fún àwọn aráalé pé kò sí jẹ́ ẹ̀sìn, kò sẹ́yàmẹ̀yà nílùú Ìwó.
Ìlú tó tí àlàáfíà jọba ń bẹ gidi nílẹ̀ Ìwó. Àti mùsùlùmí àti kírísítẹ̀nì wa àti àwọn ẹlẹ́bọ wa àti àwọn Oníṣẹ̀ṣe wa la jọ ń ṣàṣepọ̀ tó dán mọ́rán.
Oníṣẹ̀ṣe.
Ẹni tó bá pera rẹ̀ ní mùsùlùmí lónìí, tí ó bá fi túnú ilé rẹ̀ wò, bóyá ẹ̀gbọ́n bàbá rẹ̀ àbí àbúrò bàbá rẹ̀ àbí ìkan nínú àwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n bàbá rẹ̀, yóò bá kírísítẹ́nì ńbẹ̀, yóò bá oníṣẹ̀ṣe ńbẹ̀. Kò sílẹ̀ kan níwò lónìí tí ó sọ wípé mùsùlùmí pọ́nbélé lòun tí ò ní sí kírísítẹ́nì àbí oníṣẹ̀ṣe níbẹ̀. Kò sí níwò, kò sí níwò.
Ẹ ṣeun, bàbá wa. Ẹ bá wa gba gbogbo àwọn aráalé náà nímọ̀ràn ní gbogbo wọn ṣe ní ìwọ̀ lórí ọ̀rọ̀ Ìwó, wípé ẹ kì í ṣe ní wàhálà, wípé ní wàhálà jẹ́ káwọn.
A kí lápèjúwe, a kí àwọn bàbá wọn ọba ilẹ̀ Yorùbá, a kí wọn púpọ̀ pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n gbà wá bá a ti rí lásìkò yìí, torí wípé tá a bá bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lura wa, ká bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀, à á bẹ̀rẹ̀ sí ní ba ipò yẹn jẹ́. Ìbẹnu àtẹ́lura wa yóò sọ ipò yẹn di yẹpẹrẹ ní ipò tó jẹ́ wípé aláṣẹ èkejì òrìṣà ni wọ́n ń pè tẹ́lẹ̀. Tá a wá ń sọ̀rọ̀ nípa òrìṣà, kì í ṣe àwọn òrìṣà àkúnlẹ̀bọ yẹn là ń sọ. Àwọn bàbá wa ń rìfà sí Ọlọ́run ọba ìlẹ̀kẹ̀ ọlá pé òun ni orí tí gbogbo wa ń sá sí lábẹ́, òun ni òrìṣà. Orí tí gbogbo wa ń sá sí lábẹ́, òun ni òrìṣà. Ọlọ́run ọba ni àwọn bàbá wa ni wọ́n ń tọ́ka sí lórí ọ̀rọ̀ yẹn. Nítorí ìdí èyí, tá a bá wá sọ pé aláṣẹ ìkejì òrìṣà, à ń sọ pé lẹ́yìn Ọlọ́run ọba ìlẹ̀kẹ̀ ọlá, àwọn tí Ọlọ́run tún gbé àṣẹ lé lọ́wọ́ lórí ilẹ̀, ọba ni. Tá a bá wá ń fẹnu ṣáátá ara wa, tá à ń fẹnu dín agbára wa kù, yóò mọ̀ jẹ́ nǹkan tí ó tako làákàrè. Ẹ jẹ́ kí á gba kálukú wa bá a bá ṣe rí, ká ṣe ìkìlọ̀ fúnra wa pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nídìí èyí, ibi tí nǹkan dẹ̀ kù sí, àwọn ọmọ ọba náà ti ṣetán láti ṣe àtúnṣe rẹ̀. A kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, a kí bàbá wa Ọ̀ọ̀ni, a kí bàbá wa Aláàfin ti ìlú Ọ̀yọ́ pé òkè òkè, a kí bàbá wa Adéwálé Àkànbí pé òkè òkè ilẹ̀ Yorùbá ò máa lọ, ilẹ̀ Yorùbá ò ní dèrò ẹ̀yìn.
Ìlà méjì ni wọ́n dé wá síbí. Wọ́n jẹ́ aṣojú fún mọ́gàjì ìdílé Adẹ́gúnodò lápapọ̀ tí ó ń jẹ́ agboolé mẹ́jọ. Àwọn náà tún wá jẹ́ mọ́gàjí nínú ilé ọmọ Àjìbéèrè tó jẹ́ kan nínú ìdílé Adẹ́gúnodò. Bàbá, Ọlọ́run jẹ́ láti pẹ́ o.
Àmín.
Bí èèyàn bá tiẹ̀ bá ń sàmí pẹ̀lú ọjọ́ orí yín yìí, pẹ̀lú ọjọ́ orí yín yẹn ti láti pẹ́. Ọlọ́run jẹ́ kẹ́ gúnlẹ̀ ayọ̀.
Àmín.
Ẹ bá fún bàbá mi látẹ̀wọ́ kùnrin rẹ̀ dáadáa.